Ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà àáfàá tó láàmìlàaka ní ilẹ̀ Yorùbá, tí ó ní orúkọ púpọ̀, tó sì jẹ́ pé ó tún gbajúmọ̀ púpọ̀ láàrin àwọn gbajúmọ̀ èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá wa, ìyẹn Sheikh Surajudeen Fọlọ́runṣọ́ Àkànní, ẹni tí ó gba ìmọ̀ sí Àsùkùnà, bàbá náà má ti jáde láyé, tó sì jẹ́ pé níṣe ìní wọ́n ti sìnkú ẹ̀ nílànà ẹ̀sìn Islam, èyí tó jẹ́ kí àwọn èèyàn lọ́tùn lósì kí wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ rere nípa Sheikh Surajudeen Fọlọ́runṣọ́ Àkànní, ẹni tí ó gbajúmọ̀ sí Àsùkùnà. Bí wọ́n bá ń sọ ọ̀kan lára àwọn àáfàá tí olórúkọ ní ilẹ̀ Yorùbá, òkè téńté ní orúkọ Sheikh Àsùkùnà yóò wà. Bẹ́ẹ̀ ni bàbá náà ó súnmọ́ ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ èèyàn, pàápàá àwọn tó wà lágbo amúlùúdùn, ìyẹn àwọn olórin àti àwọn òṣèré tíátà. Ọ̀pọ̀ èèyàn ló tiẹ̀ mọ̀ bàbá náà mọ́ gbajúgbajà olórin fújì ní tí ó jẹ́ máyégún ilẹ̀ Yorùbá, tó jẹ́ olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ olú ọmọ ti ìlú Èkó, ìyẹn Alhaji Abdulwasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate. Kódà K1 The Ultimate ó tún gbé orin jáde fún Sheikh Àsùkùnà. Bẹ́ẹ̀ ni ló jẹ́ pé ọ̀pọ̀ àwọn olórin ẹ̀sìn Islam làwọn náà ti fi orin kí Sheikh Surajudeen Fọlọ́runṣọ́ Àsùkùnà. Ṣá oníbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tá a wà yìí, ìní irinwó tí àjànàkú tó sùn bí òkè nígbà tí wọ́n kéde ikú Sheikh Surajudeen Fọlọ́runṣọ́ Àkànní Àsùkùnà. Bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a lè fi ìdí irú ikú tó pa Sheikh Àkànní Àsùkùnà múlẹ̀, ṣùgbọ́n àwọn tó súnmọ́ bàbá náà ní àìsàn tó ní ṣe pẹ̀lú àárẹ̀ àgbà òun náà ló ṣe bàbá náà tí ó fi mú un lọ jẹ́ ìpè Allah tó dáa. Ṣá wọ́n ti sìnkú Àsùkùnà ní ìlànà ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń fi ọ̀rọ̀ síta láti ṣe ìdárò ẹ̀. Nígbà ayé Sheikh Surajudeen Fọlọ́runṣọ́ Àkànní Àsùkùnà, ó ní olùdásílẹ̀ àti olùdarí ìjọ Hezbollah Prayer Ministry, tó jẹ́ ìjọ tí ó gbajúmọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Bákan náà, ó ní ó tún jẹ́ oyè tí wọ́n ń pè ní Amir Zakirin, èyí tó túmọ̀ sí olórí àwọn alásàlátù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé eléyìí ni tó jẹ́ kó lẹ́nu púpọ̀ láàrin àwọn mùsùlùmí gidigidi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ilẹ̀ Yorùbá. Ṣá ọ lára àwọn tí ó ti ń fi ọ̀rọ̀ bánikẹ́dùn síta yàtọ̀ sáwọn olórin ẹ̀sìn Islam, pàápàá àwọn bíi Alhaja Rukayat Aláwìyé Bashirimi, Alhaji Ahmad Aláwìyé, Alhaja Madinat Barimade. Àwọn ẹni tó tún fi ọ̀rọ̀ síta ní ìyàwó K1 The Ultimate tẹ́lẹ̀, Emmanuel Aropo, tó ní bàbá òun ni bàbá náà jẹ́, àti pé òun ló máa ń dúró tí òun, tó máa ń fún òun nímọ̀ràn, tó máa ń gbàdúrà fún òun nígbà ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni ìmáàmù àgbà ìlú Àkúrẹ́, Sheikh Abdulhakeem Akorede, òun náà fi àtẹ̀jáde síta láti ṣe ìdárò bàbá náà.